Àmín.
Báwọn yẹn bá sì pàápọ̀ wá fún yín wò ní rí i.
Àmín.
Kọ́lọ́mọ yọ̀ǹda kẹ́ ló bí 450 láyé.
Àmín.
Bẹ́ẹ̀ bá wá kúngbà náà káró òkú yín àwọn ayé lọ́pa.
Ọlọ́wọ́ ayé dúdú ni.
Tí a dákun máa bá ṣe òun jẹ́ ọ̀kan lájẹ́ nínú iṣẹ́ wọn.
Fàálù ìmáyọ̀rí. Ìtọ́ba Olúwa lọ́wọ́ ọ̀sẹ̀.
Bọ́bá Olúwa mi àpẹ̀dá nínú. Bọ́sùn Olúwa mi àpẹ̀dánú jẹ́. Wálé kìrámì àlìhùlámà látòkè délẹ̀ bàtà wàhálà sí wàhálà bàtà. Kúrò ọlọ́dún kan kábàrà balẹ̀ kí dáadáa àwọn àbá ni wọ́n ní ó bisimilahi rahman rahim. Gbàtí àrẹ wọn ní ọkọ èmi tí mo ṣe wá sí bẹ́ẹ̀ ni. Àwọn tó sì jáde sí náà nìyí.
Àwa náà ni o.
A tún bí ẹ kọ́lá wọ́n kọ́lá kọ́ bí. Ìwọ kọ́.
Wọ́n lè mọ fárí súnà rẹ̀.
Kọ́dà ń máa bí ọ ìfárí súnà rẹ̀ kàkí tó fà ní.
Ó ní àfàtọ̀ ga.
Wàláyé olọ́fárí súnà rẹ̀.
Èmi ló ń gbàjámọ̀ ìjọ náà. Wọn ò fún ọ̀sán kankan jọ náà.
Fatima. Ó tún wá lọ ilé ọkọ. Èmi náà lè tún ṣe wá sí.
Alhamdulillah.
Ọmọ nílò ní jẹ́.
Bẹ́ẹ̀ni, ẹni abẹ lọ́wọ́ ẹ̀.
Òun ò tí ẹ̀ lè máa lórùn kankan bá.
Wàlá tẹ́kífù.
Wàlá taqfu ma laysa laka bihi ilmu.
Ẹ má bọ̀ wá.
Inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula.
All right. Yes. Ẹ bọ̀. Ó ti wà. Fatima. Wáàsí méjì ní sèfún ọ.
Péré.
Alákọ̀ọ́kọ́, ọba ìyá rẹ̀ gbé.
Gan.
Ọ̀sítọ́dì ìyá rẹ̀ àmọ́ tó wá tún wò dáadáa. Lọ sítọ́dì ìyá rẹ̀ kúmọ́. Tó bá délé ọkọ rẹ̀. Bí ìyá rẹ̀ bá jóbe tí bàbá rẹ̀ gbádùn rẹ̀. Irú wà tí ìyá rẹ̀ bá wù tí bàbá rẹ̀ fi gbádùn rẹ̀.
Ọ̀ má gbàgbé ẹ̀.
Tí wọn náà bá délé ọkọ rẹ̀, má gbàgbé wa.
Ó lè bá a pé wọn náà bó ti.
Wàlá taqfu
Má gbàgbé bí ìyá rẹ̀ ti sè.
ma laysa laka bihi ilmu.
Tani sàròyé kí lásìkò yìí.
Inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula.
Wal basara. Wal fu'ada. Wá sí àkọ́kọ́ nù. Bí ìyá rẹ̀ bá dá sí bàbá rẹ̀, ọmọ gbàgbé wọn náà bá délé ọkọ rẹ̀, má gbàgbé ìṣe ìyá rẹ̀.
Má gbàgbé ṣe mọ́ rẹ̀ kó lè bá a pé wọn náà.
Àmọ́ bí ìyá rẹ̀ bá wá jẹ́ ní tí bàbá rẹ̀ mọ́lẹ́jì ẹ̀.
Ṣé pé ojoojúmọ́ làfà ń dáná kàbùlí mọ́sálásí?
Tọ́ ẹ pé ìyá bàbá rẹ̀ bá mọ́nẹ́jì ìyá rẹ̀ ní. Káì Fatima.
Fatima.
Bí wọ́n bá délé ọkọ rẹ̀, ọmọ sì bí tìyá rẹ̀ kọ́ máa yọ̀ wọ́n lẹ́sẹ̀ lé.
Wala taqfu ma laysa laka bihi ilmu.
Wá sí àkọ́kọ́ nù. Wá sí ẹlẹ́ẹ̀kejì ń bọ̀ àfà jẹ́jẹ́.
Akramakumul karim.
Ajá Fatima. Ihò mẹ́rin ló wà ní eré rẹ̀.
7.
Ihò tó wà ní eré rẹ̀ ó jẹ́ ihò méje.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi kà á, etí kìíní.
Ení.
Etí kejì.
Ó di méjì.
Ojú kìíní.
Mẹ́ta.
Ojú kejì.
Mẹ́rin.
Ihò ọmú kìíní.
Márùn.
Ihò ọmú kejì.
Mẹ́fà.
Ẹnu ó di méje.
Kìíní ó di márùn. Ihò ọmú kejì ó di mẹ́fà. Ẹnu ọkọ mélòó jàmbá?
Méje.
Ajá Fatima, máa wojú mi báyìí. Kí ló dé tí etí pé méjì? Kí ló fà á tí etí pé ihò méjì? Kí ló fà á tí ojú pé ihò méjì?
Masha Allah.
Kí ló fà á tí ihò ọmú pé méjì? Tẹnu wá jẹyọ kan.
Káyì.
Ihò ẹnu wá jẹyọ kan. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Fatima, ntọ́ máa gbọ́ yọ máa pọ̀ lọ́jọ́ kí etí ó pé méjì. Ntọ́ máa rí lọ́dọ̀ ọkọ rẹ àbí rí ọkọ rẹ yọ máa pọ̀ lọ́jọ́ kójú ó pé méjì. Ntọ́ máa kẹ́fín lára ọkọ rẹ, lára fámílì ọkọ rẹ yọ máa pọ̀ lọ́jọ́ kí ihò mú pé méjì. Àmọ́ ntọ́ máa sọ gbọ́dọ̀ pọ̀ lọ́jọ́ kẹ́ni ọjọ́ yọ kan.
Wàyà sàwùjù kúni.
Wàlá takifu.
Wàlá takfu. Ma laysa laka bi
Máa rí.
Èyí tó máa rí yọ pọ̀.
Èyí tó máa kẹ́fín.
Èyí tó máa kẹ́ ọ́ wọ́n ní ọjọ́ báyìí.
ولا تقف
Ẹ ọ̀ ní àká ìmọ̀ dàbí kí ni ṣe?
ما ليس لك به علم.
Alukurani ju gbogbo ẹnikẹ́ni lọ.
إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا.
Bẹ́ẹ̀ni. All right. Fatima, bá ọ bá ní gbogbo ntẹ́tì rẹ bá gbọ́, ìtọ́jú rẹ bá rí, ìtọ́ ọba kẹfí gbogbo ẹ̀ lọ́wọ́ máa sọ ajẹ́pọ̀ ní kalẹ́ lé ọkọ nù.
Ìtìmù rẹ bá kẹ́fín.
Kai.
Ajẹ́pọ̀ òde tán.
Big word.
Kí látara
Ọmọ ọmọ mi ní ọ̀gbọ́dọ̀ tán. Ajẹ́pọ̀ òde tán.
Bẹ́ẹ̀ni.
Gbogbo obìnrin tó bá ti ní ha ntọ́jú bá dé àfikún wọn sọ. Gbogbo tẹ́tí bá gbọ́ àfikún gbogbo tó bá kẹfí. Ẹ má kéèsì kò ní kalẹ́ lé ọkọ.
Wọ́n sábà fi yàrá rẹ̀ rẹ́ǹtì torí ń padà bọ̀.
ولا تقف.
Má takú.
ولا تقف.
Má dúró.
ولا تقف.
Má tọpinpin.
ولا تقف.
Má lẹ́sà.
ما ليس لك به علم.
Èyí tó bá ti ní mọ̀ nparẹ̀ kọ́ra bàbá ní mọ̀ nparẹ̀.
ما ليس لك به علم.
Torí pé kí ni?
إن السمع
Etí gbọ́ràn rẹ.
والبصر
Gbogbo wọn ni wọn ní tó bá gbọ́ ní ayé àti ìrìnà rẹ̀.
والفؤاد
Atọ́kàn tó ń gbé sí àfáà yìí.
كل
Gbogbo ẹ̀ látòkè délẹ̀.
أولئك كان عنه مسؤولا.
Bàbá fi jẹ́rẹ̀ gbọ́ àṣírí ọ̀pọ̀lọpọ̀. Òfojú rẹ̀ wọ ọkọ̀ ìgbà tó lọ́wọ́ sí dáa bó wo yàtọ̀ rẹ̀ wò kú o. Àbọ̀ kóró lẹ́mìí pé wọ́n sì àgbàkọ̀ ọmọkùnrin ìjọ kẹ̀ tẹ̀mí nù.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dẹ̀jọ́.
Gangan.
Obìnrin bẹ́ẹ̀ tọ́ba gbẹrù bẹ́ẹ̀ sẹ́mi. Etí tó fi gbọ́n tí ọ̀dà ní kókó rẹ̀. Ojú tí èèwọ̀ kọ̀ ẹ̀ balabala.
Imú.
Imú tí èkẹ́fí ọkàn tó gbé sí. Káàna alẹ́ wọn sí ọ̀jẹ̀jọ́ rẹ̀ wájú ọ̀rọ̀. Kọ̀ wá sí jọ́kẹ̀tọ̀ ọ̀jẹ̀jẹ̀ pé àfọ̀mọ́ rẹ̀ dá ọ létí nù.
Ọ̀tán.
Àfọ̀mọ́ dá ọ létí nù.
Bẹ́ẹ̀ni.
Fatima.
Ń dáhùn.
Ìyá rẹ̀ rí.
Ah, orí tó.
Ọgbọ́n.
Ọwọ́ àtó rẹ̀.
Orí ọgbọ́n.
Ọwọ́ àtó rẹ̀.
Ọmọ náà.
Kàkàkí.
Bàbá ọwọ́ àtó rẹ̀.
Ọwọ́ káyè kó bẹ́ẹ̀ bí gbàtí o. Làlùbáríkà fi jẹ́ tiẹ̀ lónìí.
Allah.
Orí ó sì lọ́wọ́ rí. Ọgbọ́n ó sì lọ́wọ́ gbọ́.
Ọkẹ́ fi ó sì lọ́wọ́ gbọ́ òun.
Ọlọ́wọ̀n ọmọ.
Ọmọ olóhùn ọmọ.
Lọ́jọ́ ká àlùbáríkà jẹ́ tiẹ̀ lónìí.
Yes.
Gbogbo àwọn tọ́lá wọn ti já wọn gbàrà wọn lé ẹni wọn pa wọn tàtọ́ àlùbáríkà káyìí.
Níbo?
Obìnrin tó lòun ti já tó gbàrà ẹ lẹ. Ọgbàrà ẹ lẹ ní. Ayé jọ́nu obìnrin òkùsí tọkọ òsì kẹwàkùnrin mọ́.
Ti bọ̀ mọ́.
Tọ́lá wọn ti já ẹ̀pọ̀ mọ́ wọn ta.
Ìyá lọ́jọ́.
Ìyá lọ́jọ́ ọmọ ní sí èrè.
Ọmọ padà sí èrè ìyá mu gbóhùn. Àrò.
ولا تقف ما ليس لك به علم.
Bẹ́ẹ̀ni. Eba.
إن السمع والبصر والفؤاد
Etí ìgbọràn méjì ni. Ojú ìrìnà rẹ méjì ni. Àfọ àtọ́gà kọ́dà ihò mú méjì Sọ́gbọ́.
Méjì ni.
Gbogbo ntẹ́tí ọmọ gbọ́ ọmọ pọ̀.
Yes.
Ntọ́jú ọmọ rí yọmọ pọ̀.
Yọmọ pọ̀.
Yọmọ kẹfí. Àmọ́ ntọ́ gbọ́dọ̀ máa sọ gbọ́dọ̀ pọ̀. Lọ́jọ́ kọ́lọ́ fún ọ lẹ́nu ẹyọ kan.
Níwọ̀n, níwọ̀n.
Ntẹ́nu gbọ́dọ̀ sọ gbọ́dọ̀ pọ̀. Láfi gbé ẹnu kan.
Ẹnu kan.
Torí pé ntọ́ gba ntọ́ gbọ́dọ̀ gbẹ́nu rẹ̀ gbọ́dọ̀ pọ̀.
Kò gbọ́dọ̀ pọ̀.
Bẹ́ẹ̀ni,
níwọ̀n níwọ̀n.
Èébú ọkọ gbọ́dọ̀ gbẹ́nu rẹ̀.
Yes. Ọkọ rẹ ṣe yẹ̀yẹ́.
Gbogbo bí tẹ́ èébú ọkọ bá gbẹnu ẹ̀ ẹni kọ́ pọ́nmọ́ rẹ̀ ta kọ́ àlùbáríkà.
Kò lè ní.
Ọjẹ́ pinnu.
Ó ti fi ṣe sàárà báwọn.
Wow.
Fatima lọ tẹ̀lé bá fọkọ rẹ̀ dújà mi.
Ń dáhùn.
Lọ tẹrí ba sọ.
Lọ́sọ̀ ya kọ́ rẹ̀ di ya. Bọ́bá mọ̀ yà kọ́ lójú lẹ̀ kí wọ́n kà kọ́lẹ̀ kọ́ nìyá rẹ̀ gbàgbé
Sọ̀ǹgbọ́ ká tó wá gbé ìtí ìyàwó ìyàkọ ẹ̀ pé yóò sì.
Aja Fatima ní sọ̀kalẹ̀ wá sí.
Ń da yín lóhùn. Tọ̀.
Lọ ní tẹ̀lọ́rùn.
Tọ̀.
Bẹ́ẹ̀ni bàbá rẹ̀ ní kọ̀dẹ̀ tábà.
Kọ̀ọ̀dà ẹ bá nífà nù.
Kọ̀dẹ̀ tábà.
Ọjọ́ lọ́jọ́ ọjọ́ pàdé mi ń gbọ́n.
Ọmọ ìyá mi.
Ilé ń bọ̀ wọn.
Ọbẹ̀ ilé aláṣekù alátàmọ́sẹ́kù ẹ̀wù ní ìdá tí pàdé ẹ̀.
La ilaha.
Gbọ́n lẹ́ti pàdé.
Gbọ́n wọ́n máa sàn lọ báyìí.
Fatima wọ́n ní ọkọ rẹ̀ lára o.
Má ní lára o.
Torí tí ń kágbá pé bẹ́ẹ̀ yóò bí mẹ́ta náà ni.
Kí ni àti kí ni?
Nínú méje ẹ̀jẹ̀ sọ mẹ́ta. Torí mùdírù.
Ẹ̀sọ́ mẹ́ta ẹ̀sọ́.
Ẹ̀jẹ̀ sọ mẹ́ta.
Masha Allah.
Alákọ̀ọ́kọ́ alẹ́hẹ́rìsù ojú kòkòrò.
Ojú kòkòrò ń bẹ lẹ́yìn omi.
Ọkọ̀ kòkòrò kò wọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ojú kòkòrò jù. Ọkọ̀ rẹ̀ rà òdìsẹ́.
Ẹ ọwọ́ gbé ọ sínú rẹ̀ kó kálọ̀ gbòòrò là.
Ọ̀rọ̀ mọ́tò òdìsẹ́. Ayájálẹ̀ gbòòrò la.
Ojú ọwájú.
Ọwọ́ adébi bẹ́ẹ̀ tantalanta ni nílà. Àbí Mr Biggie.
Lẹ́gbẹ̀ẹ́ ọba ń bẹ̀ wọ́n.
Wọ́n páàkì mọ́tò kan mọ́tò tiẹ̀. Ẹnìkan yàrá tó páàkì Lexus Jeep.
Ah, ọba wo mọ́tò tó.
Ìyàwó bá wù báyìí fa
Gèlè sì bọ́ ọkọ wa ń pé kí ló ṣe ọ́?
Mo tẹ̀lé kó ti dáa fún wa ni.
Àṣẹ jangrọ́fà là ń gbé kí. Mọ́tò tó fi ń kógi.
Láyìlá ó sì yẹ̀yẹ́ mọ́tò ọkọ ẹ̀.
Ha! Àwọn olówó nù láyé.
Àfa ẹ bá máa lójú kòkòrò yìí obìnrin wọn nìkan ń dájọ́ nínú mẹ́jọ.
Ìsìn fi gbogbo ẹ̀sán gbèsè ní.
Ń dájọ́ wọn bàjọ́ yíra wọn.
Bọ́bá kó ti ga Jímọ̀ yóò san gbèsè tìlá.
Wọ́n dájọ́ ọ̀tọ̀ ní ti kọ̀ǹta, ọ̀tọ̀ ní ti wọ̀nyá.
Bọ́bá kó ti kọ̀ǹta yóò san ti bàtà sí.
Àfa yìí wọ́n dájọ́ kí.
Ìgbèsè ní fìfì san.
Ó sì fi ń sẹ́ gbèsè.
La ilaha illallah.
Ojú kòkòrò sí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ yín obìnrin.
Ojú kòkòrò ìmọ̀ bá yóò bí jẹ́ ni.
Ó lè ní kòkòrò kó sí wọn lójú.
Ẹlẹ́kejì àlàjáàlà.
Ìkánjú. Ẹ̀ ń kánjú.
Ẹ máa kánjú.
Ẹ̀ ń kánjú gan.
Èyí obìnrin ẹ máa kánjú.
Ẹsẹ̀ méjèèjì púpọ̀.
Ọkọ rẹ̀ sọ̀práìsì rẹ̀ wọ́n polówó rẹ̀ lórí rédíò kálukọ́ wọ́n ṣe 20,000 kẹsàn-án ó kù lọ́dún 10.
Ọkọ mọ́ ò dájú lọ.
Ọkọ náà bá mọ́ ọ lọ. Wọ́n bá fún mi plọ́ọ̀tì méjì. Ìyàwó mo fẹ́ sọ̀práìsì jáde níbi kan. Ó mú débi ilẹ̀ èyí tó lọ sí ni. Ọ̀sán wọn tó kọ̀ sàn wọn tó yàwó mọ́ o. Sọ́gbọ́n kọ́kọ́ ń sọ̀rọ̀ lẹ̀ sótì rí.
Yọ máa wá wàhálà lágbólé
Yọ máa jàkẹ́ àdúgbò ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá kébẹ̀ mọ́lá kékeré.
Abẹ́ ẹ̀kọ́ lọ
Abẹ́ ẹ̀kọ́ lọ sáìtì wa náà.
Ojú yín ni ó
Díẹ̀ báyìí ló kú ọkọ̀ ètí ìbẹ̀rẹ̀ o.
Ilẹ̀ tó ìsanwó rẹ̀
Ilẹ̀ tí wọ́n sanwó tán.
Wàyà sọ́ọ̀dù kú ní.
Bí ti kọ́ bọ́ kọ́ nù.
Dáadáa ìṣìmẹ̀tì wà láhàyà.
Ẹ má àfáà yìí ẹ má kéjú.
Ẹja sọ kẹta.
Ẹlẹ́kẹta.
Bàbá mi irú mẹ́jọ.
Inú méje mẹ́ta ti sọ̀rọ̀. Kàkẹ́ ànábì.
Bàbá.
Ẹlẹ́kẹta.
Kí ni?
Tẹ́yọ̀ bí máa ṣe. Sọ̀gbọ́n àtàtọ̀ wúlò.
Àtàtọ̀ wọnù.
Ẹ máa ṣe fẹsẹ̀ wọn ṣe.
Àtàtọ̀ wọnù.
Ẹ jókòó bẹ́ẹ̀ ti mọ̀.
Ẹ jòkó dáńtọ́.
Ẹ jọ ẹ jókòó bẹ́ẹ̀ ti mọ̀. Ẹ bá lè bá lọ sí ìyàwó ọmọ yìí nísìnyí.
Bẹ́ẹ̀ ni nà.
Àwọn bàbá ìyàwó jókòó yìí. Wọ́n sì ìyàwó bó ti má ti mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ti ọ̀nẹ́rẹ́bù l'Àbújá, wọ́n sì sẹ́nitọ̀. Wọ́n wá wálé wá sí ìyàwó lọ́sùn. Wọ́n gba họ́ọ̀lù, wọ́n pe Sàní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún pe Wàsíù, wọ́n pe Pàṣúmà.
Wọ́n da ọgbẹ́ pọ̀.
Wọ́n gba sìnrín ìfọkọ àtìyàwó. Háwù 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 háwù.
Ọgbọ́n ojú agbo.
Ó délédé nkìtọ̀. Bàbá Jímọ̀, bàbá ọjọ́ ńlá.
Ee.
Ojú òní tì ọ́.
Àmín.
Ha mọ̀mọ́ pé èèyàn ní ìwọ náà.
Bí wọ́n ti ṣèyàwó.
Bẹ́ẹ̀ ti ṣe ìyàwó Gàníyà ọmọ sínítọ̀.
Májà ṣe
Bẹ́ẹ̀ làwọn náà ṣe àwọn náà gba sìnrín.
Májà ṣe lábẹ́ igi Fúlàní.
Wàyà sọ́ọ̀dù kú ní.
Kò bí ti kọ̀ǹdíṣàn ọkọ rẹ̀ bó ti mọ̀ mọ́.
Dáadáa ìṣìmẹ̀tì wà láhàyà.
Ẹ̀yin obìnrin kí ló tẹ̀ má sì fẹsẹ̀ wọ́n ṣe.
Dáadáa ìṣìmẹ̀tì wà láhàyà.
Ọkọ tiẹ̀ màálù ní dà. Ọlọ́run farawẹ́ ní tí kò jẹ́ l'Àbújá àwọn sínítọ̀.
Lójoojúmọ́. Ọba jáde láago 6 àdájọ́ ọ̀dà aago 6 rọ̀lẹ́. Yóò máa pẹ̀ fọ́nrin.
Ó sì fẹsẹ̀ wọ́n ṣe. Bọ́kọ rẹ bá ti mọ mẹ́jẹ nìkan tì ọ́.
Má jẹ́ ó tì ọ́ o.
Mẹ́jẹ wọn tì ọ́ lọ́kọ rẹ.
Tọ́.
Gbà fún ọba ti yàrá mọ́ ọ yọ̀ wọ́n túlẹ̀sì ọ̀nà wà wá.
Tọ́.
Nígbà bá pẹ̀lú ọkọ rẹ bá mánéjì ẹ̀.
Àwọn onímọ̀ mẹ́ta.
Alibarika Ọlọ́run ó di iṣẹ́ láti.
Àmín.
Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ Ọlọ́run.
Ìyàwó tó lórí ní ilé ọkọ yá. Orí lè múlá ìyàwó kó lè jèrè Òní ẹjọ́ Ọláòyè ó máa ń kàyà sókè.
ọmọ.
Àwọn tó bí ẹgbẹ́ èjì fi wá láyà balẹ̀. Àlìjánnà nílé ọkọ bọ́bá jókòó jẹ́. Ilé iná lọ jẹ́ fún àwọn àyà ìgbọràn. Gbogbo ẹbí ilé òdìdé wọn ní ilé ọkọ ya.
Màríyá bá Màríyá bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ọkọ ìyàwó Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ Ọlọ́run tó tó lọ.
Ọkọ ìyàwó òjò òjòló congratulations. Ojúṣe lórí ìyàwó iye ṣe kókó. Òní ọjọ́ Ọláòyè olóòfà hypertension. Àwọn tó bí ẹ méjèèjì jẹ́ kí inú wọn ó dùn. Àlìjánnà bẹ̀rẹ̀ ọkùnrin tó tọ́jú ìyàwó ẹ̀. Ìyàwó ń bẹ́ẹ̀ fún ọkùnrin tó bá pàyàwó sí. Gbogbo ẹbí ilé òdìdí wọn ní ìyàwó lọ́kàn.
Màríyá bá
Màríyá bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ìyàwó bọ́kọ̀rí ó ṣe bí òṣù fi lọ họ́ lóru. Bọ́kọ̀rí ó ṣe bí òṣù fi lọ họ́ lóru. Dákun mọ́tò ní bọ́kọ̀ ó ṣe lọ tó wà lọ́wọ́ níta. Àdìyẹ wọ́kọ̀ rẹ̀ mọ̀ra ó fún wọn ní fíńgà. Gbogbo tọ́lọ̀ bábò rẹ̀ ó fi tọkọ̀ lọ́rùn. Bọ́kọ̀rí ó ṣe bí òṣù fi lọ họ́ lóru. Bọ́kọ̀rí ó ṣe bí òṣù fi lọ họ́ lóru. Bọ́kọ̀rí ó ṣe bí òṣù fi lọ họ́ lóru. Yóò nítorí bọ́kọ̀ ṣe ọkọ̀ lọ́wọ́ níta. Àbíyáwó kọ̀ mẹ́ra tó fún wọn ní fíńgà. Gbogbo tọ́lọ̀ bábò rẹ̀ ó fi tọkọ̀ lọ́rùn.
Yàrá ó ṣe bí ó ṣe ọmọ ìyàwó yàrá ó ṣe bí ó ṣe. Má torí gbéyàwó sọ̀rọ̀ ọkọ̀ àgbàyàwó tì. Àní ìgbéyàwó lè gbá pẹ́pẹ́ wọn ní súyà. Gbogbo tọ́lẹ̀ gbogbo ẹ̀ tó ní ìtàn láàrú. Bàyàrí èso bí èso.
Káso igi.
Alhamdulillah.
Alhamdulillah.
Owó kásọ̀ igi lọ́kàn báyìí.
Òun lẹ́kẹ̀.
Bàbá ìyàwó.
Bàbá ìyàwó.
Ọyọ ọyọ ìdápẹ́ múra lẹ́ẹ̀kan náà.
Káso igi, káso igi, Ọjọ́ ti lọ.
Ṣé káso igi? Ṣé kásọ̀ igi?
Ọlọ́sọ àbámudírù. Ìyá ọmọ rọrùn sí i.
Gbogbo ẹ̀yin bàbá ìyàwó ẹ̀ ń délẹ̀ kan náà, ṣé kásọ̀ igi?
Ṣé káso igi?
Bàbá ọkọ ìyàwó, ṣé kásọ̀ igi? Ọyọ ìdápẹ́ dé
Ọ̀yá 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 ọ̀yá.
Ẹgbẹ́ yìí alájẹ bàbá Sẹ́ríkì.
Bàbá Sẹ́ríkì, ṣé káso igi?
Ṣé kásọ̀ igi pẹ̀lú èlò?
Ẹ kó wa.
Èló ni káyọ̀ igi?
How much?
Bàbá Sẹ́ríkì ní látọ̀dọ̀ àwọn. Bàbá Sẹ́ríkì láwọn dúpẹ́ lọ́wọ́ àlàyé.
Alhamdulillah.
Gbàgà ti dáa, òní tún dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo tí ń jábọ̀ àti ibú, Ọlọ́run ní nìkan yìí. Ọlọ́run dúpẹ́ púpọ̀. Àbí àtẹ̀sẹ̀ ń jọ́ náà, wọ́n ní ẹsẹ̀ ń gbogbo ọmọ ilẹ̀ yìí. Kọ́lọ̀ ń jẹ́ wọn yàn kó sì yanjú.
Ní.
Owó yigi.
Ẹ̀ẹ́dẹ̀kan tá a pè é fún tá a pè é fún náà.
Ọ̀yá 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 ọ̀yá. Káso igi, káso igi.
Tó bá ti ń béèrè ẹ̀sìn máa fi lé lọ.
Lọ́wọ́ kan.
Dá mi lóhùn, káso igi. Ah, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ẹ̀ ṣe transfer.
Ẹ̀ ń fẹnu kóra yín létí.
Sọ létí ẹ̀.
Ẹ̀mí.
Káso igi, bisimilá.
Bá ti mọ olúwa sí Fásẹ́ndì Ṣáínà, ó ti lọlé.
1,000 àbí? Ok. Àwọn ìyá dá káso igi.
Àwọn ìyá dá ẹ dáhùn náà.
Ẹ ìyá lọ́kàn. Ẹ ìyá
Óyá óyá óyá.
Ẹ ìyá bàbá yà wò. Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Gbogbo yín.
Tọ ẹ̀yin lé Bàbá ọkọ.
Bàbá ọkọ.
Káso igi.
Óyá.
Bisimilá.
Ibi tá a lọ náà ládé o. Káso igi.
Ok. Àwọn tó tẹ̀lé yín wá dàgbà.
Óyá náà.
Gbogbo náà bá tó ní wá, bisimilá.
Óyá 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 óyá, orí ibùbí tá a wà náà ni.
Ok.
Àyà wa.
All right, all right.
Ọlọ́run adó tì í sí i.
Wọ́n ní ká so.
Ẹ̀yin ìyá ìyàwó.
Ẹ mú wọn dáadáa. Ẹ
Ẹ̀bù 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 ẹ jẹ́ máa kí náà.
Ẹ máa gbọ́n wọ́n sí àwọn aláàfáà náà, ẹ máa gbọ́n wọ́n sí.
Ẹ máa gbọ́nwọ́ sí i. Kíkí.
Ẹ ṣe ìyá sórí.
Àríṣẹ́ sílé epo.
Ẹ máa gbọ́n wọ́n sí àwọn aláàfáà náà.
Ẹ dákun.
Ẹ máa gbọ́n wọ́n sí, ẹ máa gbọ́n wọ́n sí.
Àríṣẹ́ sílé epo.
Ẹ̀yin ìyá akọ, bisimilá. Ọ̀yá, gbogbo ẹ̀yin ìyá akọ ìyàwó, ká so igi.
Ó tún yá, ó tún yá, ó tún yá, ó tún yá.
Ẹ gbé lẹ́rọ̀ o.
Ẹ dáhùn kó tó yọ lẹ́mi wa o.
Ẹ tó yẹ lẹ́mìí mi.